Àgbà tí ń ṣe mọ́lídì nàbí, tá a bá wo ti ọdún yìí, ó correspond, ó sì bá ti 2024 mu. Bàbá mi ò ṣe ọdún 2024 bí ẹni ṣe ti 2023. Tó bá jẹ́ ti kéèyàn ná owó àná, tó bá jẹ́ ti kéèyàn ó pè èèyàn á pè èèyàn.
Ẹni wọn bá nu gbó.
Ẹni tí wọ́n bá nínú igbó.
Tó ń fi àdá yẹ ọ̀nà.
Tó ń fi àdá yẹ ọ̀nà.
Wọn ní kí ló ń ṣe ń bẹ̀?
Wọ́n wá ní kí ló ṣe ń bẹ̀?
Ó lóun fẹ́ yẹ̀nà fọmọ òun ni kó má bàa pàdé igbó lọ́nà.
Ó lóun fẹ́ yẹ̀nà fọmọ òun ni kó má bàa pàdé igbó lọ́nà.
Ẹ ló kó àṣedànù.
Ẹ sọ fún wípé kú àṣedànù.
Gbogbo ẹni tí bàbá tí wàá fẹ́ kọ́ ọmọ òun pàdé ìgbẹ́ lójú ọ̀nà, ọmọ ọlọ́mọ ni kó má dínà mọ́. Ó níbi kí wọ́n máa yẹ̀nà fọmọ mi, àwọn tí ó bẹ́ẹ̀ di ó padà yọjú.
Tó bá ti yẹ àkàbà kúrò níbi tó ti gòkè, ìjọ tó bá fẹ́ bọ́ọ̀lẹ̀ mú nǹkan sàlẹ̀, ò ní dé sàlẹ̀ yẹn dé mọ́. Kò sì síbẹ̀ yẹn ó ṣe gòkè tí ò ní padà wálẹ̀ jẹ́ kan. Ẹni tó wá fẹ́ fi wálẹ̀ wá mú ohun tó gbàgbé sísàlẹ̀ yẹn, tó bá ti yẹ àkàbà tó fi gòkè, ò ní rí bẹ́ẹ̀ dé mọ́.
Ó ṣe kí bá mi àgbàlájà ní tó wá sọ pé òun èèyàn kájọ wà ń ṣe ẹ pa. Ọkọ ní bàbá fi pé níbi wìláyà ni ibi ẹgbẹ́ kéèyàn tún rẹwà. Ẹwọ yẹn sẹ́yìn sẹ́yìn dá sí ẹgbẹ́ lórí díẹ̀ mú wáyé. Allah akbar. Àní kan tún sọ, ó ní àbáṣe bó ṣe wá wùn mí kí n bímọ fún bàbá. Ó wá ní ṣùgbọ́n bàbá ti sọ mo bí yìí ná, wọ́n ti sọ mo bí yìí tó. Lẹ́sẹ̀kẹsẹ̀ kí èèyàn kó wá sọ fún mi lọ́kàn pé àlájẹ máa wọ ẹ̀yìn obìnrin yóò wà wí olúwa láṣẹ. Allah akbar.
Gbogbo ẹ̀dá tí ń bá ń retí àtúbọ̀tán dáadáa yóò sì máa gbìyànjú àti máa ṣe dáadáa, kò ní bà nǹkan ní nǹkan jẹ́. Ìdúródédé bàbá àgbà Àdìdísọ́lá, ìgbìyànjú wọn, kò sẹ́ni tí ó pè wọ́n tí wọ́n ní jẹ́. Ọlọ́run sì ń san wọ́n lẹ́san dáadáa, ó sì ń san wọ́n lẹ́san dáadáa látara ọmọ.
Dìde sọ́lá ẹ máa kú ọdún àwa yíká òjò. Kàsínàtì ẹ máa kú ọdún àwa yíká òjò. Pẹ̀lú àlékún owó àtọmọ àwa yíká òjò.
Ẹ káàbọ̀ síbi Maulid Nabil tí bàbá wa Fadila Sheikh Jamiu Bàbá Dára Tán, bàbá onírùngbọ̀n yẹ́wùkẹ́, ẹni tí ń gbébi gegele òkúta. Iléeṣẹ́ Arahim Afro Caribbean Cash and Carry, àwọn ló ṣagbátẹrù ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على سيدنا نبينا ومحمد عبده ورسوله، أرسله بالهدى والدين الحق ليظهره على دين كله ولو كره الكافرون.
صلى الله عليه وسلم. آمين.
Mo kí bá mi àgbà Àṣẹ Muhammad Jamiu Ajani Babadaratán Dìdísọ́lá.
أولئك قوم بارك الله فيهم.
Ọba tí ó gbé yín kalẹ̀ báyìí lórí dáadáa, tẹ̀sí ń ṣe dáadáa, tẹ̀sí ní yé ṣe àtàyàmọ̀lì kìyàmọ̀tì, gbogbo tí ń jẹ́ra padà sábúrú, ọlọ́mọdé kò kọ̀ bá ní àtúbọ̀tán ó ti ń dá ọlọ́dàkùnjọ ọlọ́njọ́ pẹ́ lórí dáadáa. Ọlá Muhammad Rasulillah, ọlá ìjẹ́ kọ̀ṣẹ́ ọlọ́run.
آمين.
Bàbá mi àgbàdìde sọ́lá, bàbá mi Amirul Awliya, bàbá tí wọ́n bí oríire yìí fún gbogbo wa, àtìyá tó bí oríire yìí kalẹ̀ tí àwa tòní náà ní móríire iná la ṣàdúrà fún yìí. Ẹnìkan ò sì súnmọ́ méjèèjì yìí, ẹ̀yin náà ni bàbá mi. Owó fìdáwù àti bàbá àti màmá, ọ̀dọ̀ yìí ni mo fẹ́ kó ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ fẹ́ kó níye, torí ẹni tó tóbi ni wọ́n bí fáyé, owó tó tóbi náà lágbà. Ìwọ tó bá máa wá tẹ̀lé bàbá mi náà, owó tó tóbi ni kó gbìyànjú kó mú. Wàá máa wá dà níyàn sí ni pé Ọlọ́run wọlá bí bàbá wa dìde sọ́lá ti tóbi, wọlá bó ti ṣe wọ́n léèmà, ọlá ìjẹ́ni Ọlọ́run, ọlá ìjẹ́wòlíì àtọ́lá àtẹ̀mí gígùn fi bẹ́ lọ́hùn sára sáyé rẹ̀. Bàbá wa ìmáàmù àgbà Àṣeyíká Abdulrafi ó ní Alhaji Abdulgani Asaudi, mo wá kí Shamsu Samani, òòrùn tó tàn tí gbogbo ayé gbọ́, Kasnati Adéjòjò ṣúgà tí Olúwa fi ṣe yìí fún àwọn bàbá Alhaji Abdulkabir Kasnati Elele Kasnati ṣúgà. Ọlọ́run níjẹ́ kó bàjẹ́ fún yín o. Ah! Zize.
Ṣìṣe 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 olówó. Ṣìṣe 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 olówó. Àwa tẹ̀mí ti change ẹ̀. Àná ni ṣìṣe ṣìṣe olówó, àwa tẹ̀mí ti kéwà ti change ẹ̀. Wọ́n wá ní súnmọ́lì wàsú ìlìmí wàsú fàkàrí wàsú àdàbí ṣìṣe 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 olówó. Ṣìṣe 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 olówó. Ṣìṣe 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 olówó. Ìwọlé bàbá mi àgbà olówó àti gbogbo àwọn ọmọ kàdámọ́ tí wọ́n bá bàbá wọlé. Lórúkọ Arahim Afro Caribbean, àwọn náà ní 5,000 láti ìlú òyìnbó ni wọ́n ti fi owó yìí ránṣẹ́, ₦5,000. Alhaji Abdulkabir Adéjòjò Kasinati ni wọ́n jíṣẹ́ yẹn. Ọlọ́mọ sàjẹ́ àárín pé síkìrì àkọ́kọ́ lẹ́ẹ̀kan náà. Azakira wa Kafayat Adéyínká Oníwo Èkó kí wọ́n máa bọ̀ ká wá lo ìṣẹ́jú 5.
Wasaliya rọ́bà náà ẹ ṣe wasalimọ̀nà àlá oníwọ́n ti gbowó Muhammadu Mustapha mọ́tà bàmọ́dínà kò sẹ́lẹ̀gbẹ̀ olúwa láìlà ìlàlá láìlà ìlàlá Muhammadu Rasulullah. Hey! Adéwálé Muhammad mi sallallahu alayhi wa sallam, oyin fún òfin èjì mọ́lẹ̀ àfijú ni ó kọjú normal station ọkùnrin ànábì a ò ní fi wá rárá mélèé ìtàsé dógó. Bàbá mi dìde sọ́lá, àwòrán ànábì ni mò ń wò yìí. Adéwálé Muhammad mi. Oyin funfun ìdí mọ́lẹ̀ àfíjù ni ó kọjú normal station ọkùnrin bàbá mi a ò ní fi ìwà rárá mélèé tàṣe gbogbo láyìlá ìlàlá láyìlá ìlàlá Muhammadu Rasulullah. Gbogbo ẹni tó bá mọ bàbá mi dìde sọ́nà á mọ̀ pé bàbá mi ní sìkìmì ní àfàìmọ̀ ni kò ní mọ̀ ọ̀rá orílẹ̀ ayé pẹ̀lú ọ̀run. Bàbá owó, bàbá ọlá, bàbá ire, bàbá ọrẹ, ìní kankan ní bàbá dìde sọ́lá ọlọ́rọ̀ tó pọ̀ àpèrà ránṣẹ́ ní àlàyé dìde sọ́lá tèmi.
Àzákìrà kan ṣe síkìrì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àmọ́ ńgbà tó ti mọ hálà àwọn tí wọ́n wà níjòkó yẹn, ó wá kì wọ́n mọ́díwù ni kì í ṣe ebú. Ó ní èyí nà nà náàzù nàzó gọ̀gọ̀gọ̀ ń gọ̀ àwọn olórí wọn níjòkó yẹn náà gọ̀ lóòótọ́. Àmọ́ ńgbà tí Olúwa ò jẹ́ kí àwọn bàbá ti wá gọ̀ lórí ìjòkó, ẹ wo ibi tí Àzákìrà gbé wa lọ. Àwọn Àzákìrà ti pọ̀ láyé lónìí nísìnyí. À ń lọ sórí ètò tó kàn náà nù ní Mọ́tíù Nàbì. Kí a ṣe ẹyẹ fún Ànábì wa Muhammad.
Mo kí Ọlọ́run, mo kí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo kí bàámi àgbà Sheikh Al-Maktabatu Limashiya, bàámi àgbà Sheikh Muhammad Jamiu Ìgbésọ́lá bàbá dára tán. Ìránṣẹ́ dáhùn láwọ̀ hayatahu.
Allahu hayatahu.
Kí Ọlọ́run kó dáhùn kó jẹ́ kí á rí bàbá wa pẹ́. Wọlá Muhammad ya Rasulullah.
Ìbárí ní mọ̀jìdì ní síkiri sànáyà aláṣẹ ìrì kálífì àbíbí sàkáyà sọlátùn sàlámù kàmí sílẹ̀ sùrọ̀yà alálìrúfúkì fi sáyìnà tìlbàrọ̀yà sàlámù ní àlá àmbíyá ilé ìdáyà sàlámù ní àlá mùrísàlì nàlìbíháyà sàlámù ní àléhìhìm àálì rìwáyà wà má bàdàhùn mani àgbàbí ìrọ̀yà.
الناظم الحق.
بالحق وعلى آله إلى صراطك المستقيم وعلى آله وأصحابه حق.
Bisimilahi rahman rahim. Gbogbo àwa tá a wà nínú lórí ìkàlẹ̀ yìí, ẹja sọ pé Allahu akbar. Ẹja tún sọ bẹ́ẹ̀ lẹ́ǹkan sí. Bàbá wa Maulana Sheikh Muhammad Lijami, a jókòó tì wọ́n lọ́dún yìí, tó bá dẹ̀ míì, Olúwa má gbà wọ́n lọ́wọ́ wa o. Owó ọpẹ́ níta bàbá wa àgbà alájàní, owó ọpẹ́ ó di 20. Ọmọ àwọn àgbàlagbà Abdulkabir Akọ́láwọlé Àtàndá Ajéjòdó Arahim láti ìlú òyìnbó ní nkíà Kasinati, owó ₦5,000. Ní nkíà bàbá, owó ₦5,000, ó di 30, ó di 31. Ṣé ìwà Isiaq láti Èkó, owó 5,000, ó di 36.
Yasata ọmọ bàbá lágége, àṣehù Yasata àlè ẹgbà wí ó ti yá. Yasata ọmọ bàbá lágége, Yasata ọmọ bàbá lágége, àṣehù Yasata àlè ẹgbà wí.
Adira bàbá wa àgbà Fadilatu Sheikh Muhammad Aljami Babadara Tadide Sọlá.
تنال بهم عزائم وفنايا.
Àwa dé ilé Sufi, ọ̀rọ̀ tó yẹ ká sọ ń bẹ̀, wọn kì í ṣe ọ̀rọ̀ po.
Wọn kì í ṣe ọ̀rọ̀ pọ̀ nílé Súfí.
Torí pé gbogbo ẹni tó wá síbẹ̀ náà ń tọ̀rọ̀ ti yé ni.
Nítorí gbogbo ẹni tó wá síbẹ̀ náà, ẹni tọ́rọ̀ ti yé ni wọ́n.
Ẹni tí ọ̀rọ̀ yé ò bá sí ń bẹ̀, kó máa yé látara àwọn tó yé.
Ẹni tí ọ̀rọ̀ bá yé tó bá ń bẹ níbẹ̀, kó máa yé látara àwọn tí wọ́n tó ti yé.
Onídìí kó máa bí àwọn èèyàn léèrè pé kí ni wọ́n làbá yẹn wí. Tó bá lísìn dáadáa, tó bá ṣe nǹkan míì, ó lè má mú níbẹ̀rẹ̀ wàá mú kó tó parí ọ̀rọ̀ rẹ̀.
Illallah. Tó bá lẹ́sìn dáadáa.
Ẹni wọn bá nu gbó.
Ẹni tí wọ́n bá nínú igbó.
Tó ń fi àdá yẹ ọ̀nà.
Tó ń fi àdá yẹ ọ̀nà.
Wọn ní kí ló ń ṣe ń bẹ̀?
Òun ní kí ló ṣe ń bẹ̀?
Ó lóun fẹ́ yẹ̀nà fọmọ òun ni kó má bàa pàdé gbó lọ́nà.
Ó lóun fẹ́ yẹ̀nà fọmọ òun ni kó má bàa pàdé igbó lọ́nà.
Ẹ ló kó àṣedànù.
Ẹ sọ fún wípé kú ẹ̀sìn dànù.
Gbogbo ẹni tí bàbá tí wàá fẹ́ kọ́ ọmọ òun pàdé ìgbẹ́ lójú ọ̀nà, ọmọ ọlọ́mọ ni kó má dínà mọ́.
La ilaha illallah.
Ó ní bí kí wọ́n máa yẹ̀nà fọmọ mi, àwọn tí ó bẹ́ẹ̀ di ó padà yọjú.
Kúrò níbi pé ó máa yẹ̀nà fọmọ mi, àwọn tí ó bẹ̀ẹ́ di wọ́n yọjú.
Wọ́n ẹgbẹ́ wọn náà bá ti pa ó ti pọ̀ pọ̀ dínà mọ́ wọn lọ́mọ kan rí.
Wọ́n bẹ̀ẹ́ di tiẹ̀ náà.
Kàsínà tíṣà ni. Ìjókòó wàsífà.
Wàlíkúbùrọ̀.
Tìrọ̀lẹ́ àti kùbùrọ̀ tá à ń ṣe ní jímọ̀. Abala ń ṣe kùbùrọ̀. Wàsífàtòlù kùbùrọ̀ ni wọ́n ń wí. Ẹlẹ́mìnà tó jẹ́ Tìjàní yàn kàn gbọ́ kùbùrọ̀ kùbùrọ̀. Kò mọ̀ pé wàsífàtòlù yàwmíyà tá à ń ṣe bádàlẹ̀ àásìrì áwọ̀ bádàlẹ̀ mọ́gíríbì wọn. Náà ni wọ́n ń ṣe, wọ́n ń pè ní wàsífàtòlù kùbùrọ̀. Àbí jùlùsù dáírà. Mẹ́tẹ̀ẹ̀ta wọn abẹ́ ṣàlàyé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ máa bọ̀ àfáà yìí.
آسى حدث في عهد الرسول صلى الله عليه وسلم بين صحابته.
Wọ́n ní lè ṣẹlẹ̀ lójú ayé ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم بين صحابته.
Àti àwọn sàhábé rẹ̀.
يقال لهم أهل الصفا.
Àwọn tó ṣẹlẹ̀ sí yẹn ni wọ́n ń pè ní alùsàfà.
الذين دائما يجلسون في المسجد.
Àwọn tó yẹ pé gbogbo ìgbà ni wọ́n máa lọ jòkó ní mọ́sálásí, nínú kan làwọn. Àwọn kan kóra ọjọ́ sí mọ́sálásí gbogbo ìgbà àti àsìkò oorun wọn àti irun tí ì dé o. Wọ́n á kóra ọjọ́ sínú mọ́sálásí Musa.
منهم أبو هريرة.
Abu Huraira, nínú wọn ni Abu Huraira wà.
وكان ذلك يسبب فوضى بين الصحابة الكرام.
Wọ́n lé lẹ́yìn máa wá dá wàhálà lẹ̀ láàrin àwọn sàábé pé.
وقال الرسول.
Ìkan ìrun lànàbì ni a máa kí tó gbà wá lọ́dọ̀ Ọlọ́run ẹ̀. Ewu lẹ́yìn tó ń jòkó ṣe mọ́sálásí lọ́tọ̀.
وقال الرسول.
Wàkọ́lá rọ̀ṣúlù.
وقال الرسول.
Ànábì wa ń dá wọn lóhùn bá mi Yorùbá ní Muhammad dáadáa wípé.
لما تفعلون ذلك.
Kí ló dé tẹ̀yìn tó lọ jòkó lọ́tọ̀ tó máa lọ wí nǹkan míì lẹ́yìn ká kírun?
ونزل عليه هذه الآية في سورة الكهف.
Eléyìí tí anabi sọ fún wọn, anabi fẹ́ kọ̀ndẹ́mu jókòó wọn pé ẹ má tún jókòó jókòó kan mọ́ lẹ́yìn tá a bá kírun àsùbá tán, ẹ má jókòó jókòó kan mọ́.
Lẹ́yìn tá a bá kírun àyílà tán, ẹ má jókòó jókòó kan mọ́ tá a bá kírun àlásàrì tán fọwọ́ dáadáa.
ونزل هذه الآية في سورة الكهف.
Àyà yìí wá sọ kalẹ̀ fún ànábì pé má kọ̀ndẹ́mù wọn.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي.
Wọn náà máa jókòó tí wọn ni má sọ fún wọn pé kí ni wọ́n ṣe mọ́sálásí wa ànábì. Wasbiri nafsaka, gbogbo ibi tó bá ní lọ pàbẹ̀ tì fún wọn ni.
مع الذين يدعون ربهم بالغداة والعشي.
Àtẹ́ńtòkó tí wọ́n ń ṣe lásìmí lásùbà àti wàsífà nírọ̀lẹ́hùn, wọ́n tún ṣe lásìmí nírọ̀lẹ́ tí wọ́n ṣe wàsífà nírọ̀lẹ́hùn. Jòkó tí wọ́n ní wà nẹ́bí Muhammad.
يريد
Má kájú kó lára wọn nítorí pé olóò ní nǹkan mi tó fẹ́ rán, nǹkan mi tó fẹ́ rán yẹn ò tó ṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀rí pé gbogbo ẹni tó bá ń sọ pé kí là ń ṣe mọ́sálásí tábà hà wá wò, ìfẹ́ inú rẹ̀ ló tẹ̀lé. Wàkánà amúrúwú fúrutọ̀, Ọlọ́run ní gbogbo orú àwọn bẹ́ẹ̀ wọ́n ṣiṣẹ́ láyé wọn ní bá pàdé lọ́dọ̀ Ọlọ́run. Ànábì sọ wípé.
ما جلس قوم مجلسا يذكرون الله فيه.
Àwọn ìjọ kan ò ní máa jòkó nínú mọ́sálásí àbí ibikíbi kí wọ́n máa wá rántí Ọlọ́run níbẹ̀.
إلا حفتهم الملائكة.
Àbí ká màláìka ó bò wọ́n dàrú bìbà.
وغشيتهم الرحمة.
Ìkẹ́ Ọlọ́run ó sọ̀kalẹ̀ lé wọn lórí.
وذكرهم الله فيما عنده.
Gbogbo tí wọ́n ń béèrè pátá lọ́lọ́run ó sọ̀kalẹ̀ fún wọn bẹ̀ ká tó kú mẹ́. Àbá àyàsàdárò ní kó lọ wo Suratul An'am àmì ibi tọ́lọ́run ti sọ wípé.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين.
Pátákùnà sọ pé Allahu Akbar kó lọ òkè dáadáa bá mi kà lọ́wọ́ sálámù fọlákó káyà ẹ̀ fún mi kí n gbọ́.
ولا تطرد الذين يدعون ربهم.
Kí lẹ́nu lé wọn kó mọ́sálásí fún torí pé gbogbo yín kì í ṣe Tìjàníyà. Kí ló tẹ̀ sọ fún ọ pé tí mọ́mù tó wọ́n ń fún ọ ní táìmù pé jábàtẹ̀ fẹ́ ṣe fẹ́ ṣe ìṣẹ́jú 5 la fún yín o. Nígbà tí iṣẹ́ tí wọ́n ń ṣe òjọ́ lójú, wọ́n ń ṣe wàsífà, wọ́n lè jòkó mẹ́kan wọ́n ń fa tẹ̀sùbà. Ẹ̀wọ̀n tí Islam dà nínú mọ́sùlùmí tó fẹ́ fi hàn án gbóhùn kì í ṣe Tìjàníyà.
ولا تطرد الذين يدعون ربهم
Àlùkùránì ni ẹ gbọ́dọ̀ lé àwọn tí wọ́n ń pe Ọlọ́wọ́n ọba wọn ní mọ́sálásí o.
بالغداة والعشي.
Kẹ́ lè bá a mọ̀ pé ṣé Tìjàní ò déédéé gbé kalẹ̀ kó má ní reason bí o kọ bàbá mi ó ní reason. Àwọn tó já sí pé wọ́n ń pe Ọlọ́wọ́n ọba wọn lásùbà, àwọn tó ń pè é nírọ̀lẹ́. Ẹni pé tàkọ́kọ́ náà yorí júnà wájú ìyàwó ni. Gbogbo àníyàn ní Súfì ni pé tààbùdá lè láì. Olúwa ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ fún wa pé dànù ni wọ́n ń ṣe yẹn. Mọ́ àlẹ́ ìkàmí ní ìsáàbì yín mi ṣe yìí. Àfi kẹ́ máa sọ̀rọ̀ sí wọn sí yín lẹ́nu. Àwọn ìran kan máa bẹ láyé tó bá dìgbà kan o, tí wọ́n máa dá akọ Ọlọ́wọ́n ọba wọn.
على العرش المميدة.
Lórí aṣọ tí wọ́n tẹ̀ kalẹ̀ báyìí. Alàlà àríṣìlì mọ̀mọ́ gídà. Kí ló tẹ ìpolú tó bá wọn? Ẹ̀jẹ̀ ń pẹ́ káàní mi sọ pé kí ẹ tẹ́sọ funfun. Ọ̀rọ̀ àlàlà àríṣìlì mọ̀mọ́ gídà. Ṣé wọ́n fi òwe sọ̀rọ̀ fún yín ni?
على العرش الممهدة.
Wọ́n máa dákọ̀ Ọlọ́wọ́n ọba wọn. Wọ́n máa dákọ̀ Ọlọ́wọ́n ọba wọn lórí aṣọ tí wọ́n tẹ́ kalẹ̀ tí tó bá ní ètò òun wà là ń tú. Ẹ̀dá wo ló ní kápá àti lọ ara aláràṣẹ Ọlọ́run lọ́ máa tẹ́ aṣọ tẹ́ aláràṣẹ kalẹ̀ kó wá máa dákọ̀ lórí. Ẹ yà sọ fún ẹ, ẹ̀dá tó máa kó omi tó máa lọ aláràṣẹ lọ́wọ́ ní kí wọ́n tẹ́ aláràṣẹ Ọlọ́run fẹ́ dákọ̀ Ọlọ́run. Olúwa ní nínú ilé kan, bàtẹ́ mi bọ̀ mi mo ní kí ni mo tún lè sọ mi báyìí. Ẹsẹ̀ nusufi ó pè bẹ́ẹ̀ tí kálukú òmù dání ní ẹ̀rí ọ̀rọ̀ fáwọn tí wọ́n sọ fún wọn pé kí wọ́n lọ wẹ́rí ọ̀rọ̀ wá.
في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه.
Olúwa ní nínú ilé yẹn. Èmi ni mo ní kí ilé yẹn ga ju gbogbo ló lọ kó ní sóró ibẹ̀ ní kẹ́tì wọn á dáko èmi Ọlọ́run jù.
يسبح له فيها بالغدو والآصال.
Wàlẹ́ àásọ. Bí bá fẹ́ ṣe láàsì ní àti wàsíbà, ibẹ̀ ní kẹ́ ẹ lọ mọ́sálásí ló dáa jù. Lóò tó wí àbáyé.
الكبرى في يوم الجمعة.
Wọ́n tún wá ń bi wá léèrè pé kùbùrọ̀ júmọ̀ náà kílẹ̀ rí ta tó rí fún yẹn náà. Tó bá ti sọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ mi lónìí.
قال النبي صلى الله عليه وسلم.
Bámi Yorùbá ní Muhammad tó bá ní ìkẹgbà lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ló Ló sọ wípé.
أن Ani Abi Hurairata radiyallahu anhu.
Kò tí ń jíbọ̀ ó ní látọ̀dọ̀ Abu Hurairah, èké Ọlọ́run kó máa bá a.
Anna Rasulallahi sallallahu alayhi wa sallam.
Abu Hurairah ní ànábì ló sọ wípé.
Zakara fi yawmil jumu'ati. Faqala fi sa'atun la yudafiquha abdun muslimun. Abdun muslimun wa huwa qa'imun yusalli. Yas'alu Allah azza wa jalla shay'an illa a'tahu iyyah.
Aláraki ànábì sọ fún Abu Hurairah ní ànábì sọ wípé àsìkò kan bẹ níjọ́ Jímọ̀ káfíń.
La yudafiquha abdun muslimun.
Tó pé mùsùlùmí kan ò ní ṣe kòńgẹ́ àkókò yẹn.
Wa huwa qa'imun yusalli.
Tẹ́rù yẹn jókòó ni àbódúró ni tí ń pe ọba tí ń jọ́ lọ́hùn.
Yas'alu Allah shay'an illa a'tahu iyyahu.
Ẹnì yẹn wá ń pe Ọlọ́run, ànábì ni mo fọba tó láyé lọ́run búra fún yín. Tẹ́rù bá ṣe kòńgẹ́ àkókò yẹn níjọ́ Jímọ̀, kò ní béèrè nǹkan kọ́ lọ́ máa fi lé lọ́wọ́.
Wa ashara biyadihi yuqalliluha.
Wọ́n lànà bí wọ́n ṣe báyìí, ànábì wọn fọwọ́ ṣe báyìí. Pé àsìkò tí mò ń wí yẹn kò dẹ̀ tó nǹkan o, ṣùgbọ́n tẹ̀yẹ̀ bá ṣe kòńgẹ́ rẹ̀ kò ní béèrè kọ́ lọ́ má dà lóhùn. Òun ní ṣé òtítà ní òpin tó bá jẹ́ pé ànábì ló sọ bẹ́ẹ̀ pásìkò kan bẹ́ńjọ Jímọ̀ téèyàn ò ní béèrè nǹkan kọ́ lọ́ má dà wọn, ẹ jẹ́ ká gbé kùbùrọ̀ sínú ẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Bámi sọ pé la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah. Níta bàbá wa mọ̀ lálẹ́ ṣòro jáde òkè sọ́lá. La ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha illa Allah, la ilaha. Rusuli jami maziki nabi abuliya, la ilaha illa Allah, la ilaha illa Allah. Ya baba ما لو يكذب ربيا، لا ilaha illa Allah, la ilaha illa بفل إله الناس جل جلاله، لا إله إلا أنا، لا إله إلا أصابهم زكاة صلاة أصابهم زكاة صلاة أصابهم زكاة صلاة أصابهم زكاة صلاة.
Ó ṣe rí bá mi àgbàlájà ní tó wá sọ pé òrí èèyàn kájọ wà ń ṣe ẹ̀pà. Ẹ pariwo ṣéèhù, ẹ pariwo ṣéèhù, ẹ pariwo ṣéèhù. Ọlọ́run jẹ́ kí bàbá mi pẹ́ o. Gbogbo nǹkan ni bàbá fi pé níbi wìláyà ni ibi ẹgbẹ́ kéèyàn tún rẹwà. Ẹwọ̀n yẹn sẹ́yìn sẹ́yìn dá sí bẹ lórí díẹ̀ mú wáyé. Allah akbar. Bẹ́ẹ̀ pé oṣooṣù àwọn ọ̀rẹ́ bàbá sẹ́yìn dá ń ṣiṣẹ́ kọ́pìnì yìí yóò wá lóṣooṣù wá ní àwọn ọkọ̀ mi máa wọ̀ ọ́ ní àwọn ọkọ̀ òun bà kọ́ bọ̀. Allah akbar. Àní nǹkan tún sọ ó ní àbáṣe bó ti wá wùn mí kí n túmọ̀ fún bàbá.
Ọ wá ní ṣùgbọ́n bàbá ti sọ mo bí iná ọdún ti sọ mo bí ìtó. Lẹ́sẹ̀kẹsẹ̀ kí èèyàn kó wá sọ fún mi lọ́kàn pé àlájẹ máa wọ ẹ̀yìn òkè yóò wà wí olúwa láṣẹ. Allahu Akbar. Báyìí àgbàlajà rẹ̀ pẹ́ o. Ọlọ́jà rẹ̀ pẹ́. Ọlọ́lá ilaha illallah. Ọlámìrì mi kọ́dìlì mo wáṣọlì wà wáṣìlì mo wáṣọlì wà kámìlì fi nàṣì khayr wal mukmali.
على بشار المولد وقرنا بالمهتدي أصل الوصول سيدي حبيبنا المبجد.
ألم به من عابد مجاهد وشاهد قتل كل عبد ما يجلي.
على بشار المولد ذكرنا بالمهتدي أصل الوصول سيدي حبيبنا المبجد.
ألم به إذ جاءنا من بالدف إمالنا بمودل قصعنا بكل شيء في مشكل.
على بشار المولد ذكرنا بالمهتدي أصل الوصول سيدي حبيبنا المبجد.
يا ربنا صل على أبو العلا مبتلى ونعصه أبو العلا بمكم ما منازلي ألم بشاء
المولد ذكرنا بالمهتدي
أصل الوصول
سيدي حبيبنا المبجد.
Wọ́n á gbọ́ lẹ́nu bàbá àgbà Àjàní Dìdísọ́lá.
Adamallahu ayatahu.
Wọ́n ní wọ́n bá lè yàn ń ṣẹ̀yọ́nú ayé mọ́ téèyàn bá ti ní táwọ́bà lọ́wọ́ tó ti ń túbá lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Tí wọ́n bá ní kó má pọ̀fọ̀ sí ewé mísìmísì, kó má pọ̀fọ̀ sí ewé dúpẹ́ gẹ̀rẹ̀gẹ̀ ní ó yọ́yọ́. Tó bá ti wá jẹ́ àwọn ewé tó bá ti jó lápapọ̀, wọ́n ní kó máa ṣe sìgì fáàrù sí kó máa jẹ́ ọ̀fọ̀ ẹ̀. Téèyàn bá ti ní sìgì fáàrù tó bá pọ̀, ayé bọ́lọ̀ bá ti ń yọ́nú sí náà ni ayé ó máa yọ́nú sí. Nítorí pé ẹni tọ́lọ́run ò foríjì, ẹni tọ́lọ́run ò gbà títú báyìí, ayé ò ní yọ́nú sí. Téèyàn bá ti wá pọ̀ nínú sìgì fáàrù tó ti pọ̀ nínú ẹ̀, tó ti dúró déédéé pẹ̀lú ẹ̀, táwùbà ni yóò máa jẹ́ ká yóò yọ́nú sí. Ọba tó ní kẹ́ pọ̀ ń bẹ́ẹ̀ tí yọ́nú Ọlọ́run fi ń pẹ́ pẹ̀lú yín, tí ayé náà tún yọ́nú sí yín, àfi ọlá Ọlọ́run, àfi bẹ Ọlọ́run, ọlọ́màjẹ tán láéláé.
Àmín.
Títí títí tó fi tán, ọlọ́màjẹ tán.
Àmín.
Àbá ọlọ́dún rẹ̀ ń ṣàdúrà fún lọ́wọ́. Ọlọ́run dákun wọ́n ṣe àwọn alágbogbo òjókòó. Gbogbo ìgbésẹ̀ bàbá àgbà bàbá dáa tán.
Sultanu Laliya.
Nípa tójú ọ̀nà tọlọ́run àti ti ànábùwà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá wọn jẹ́ àríkọ́ṣe dáadáa fún gbogbo generation tí ń bọ̀ lọ́nà.
فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Gbogbo ẹ̀dá tí ń bá ń retí àtúbọ̀tán dáadáa yóò sì máa gbìyànjú àti máa ṣe dáadáa. Kò ní bà nǹkan ní nǹkan jẹ́, kò sì ní dà nǹkan ní nǹkan rú, yóò dúró déédéé. Ìdúró déédéé bàbá àgbà Àdìdísọ́lá, ìgbìyànjú wọn, kò sẹ́ni tí ó pè wọ́n tí wọ́n ní jẹ́. Ọlọ́run sì ń san wọ́n lẹ́san dáadáa, ó sì ń san wọ́n lẹ́san dáadáa látara ọmọ. Bí wọ́n bá ń gbọ́ ohun tí àwọn èèyàn ó máa sọ, èèyàn ó fẹ́ sá padà. Àmọ́ Ọlọ́run ọba mi ó máa ju gbogbo nǹkan lọ pátápátá. Bàbá ń ṣàdúrà fún yín pé Ọlọ́run dákun, ọdún eléyìí Ọlọ́run má ṣe láṣemọ́ fún wa.
Wọ́n ní ìpín tí àwọn ẹni Ọlọ́run pín sí wọn ní mẹ́ta ni. Ìpín àkọ́kọ́, yàrá Allaha qabla kulli shay'in.
Al-anbiya wal-awliya, àwọn ànábì Ọlọ́run àtàwọn wòlíì Ọlọ́run, ìṣesí wọn jọra wọn. Wọ́n máa ń rí Ọlọ́run síwájú nǹkan. Wọ́n á ṣọ́ bàbá wa Sheikh Muhammadu Jami, déédéé ìwà àwọn ànábì Ọlọ́run yìí òun ló wà lára wọn. Bàbá Sheikh Muhammadu Jami máa ń rí Ọlọ́run síwájú nǹkan. Wọ́n á ní àwọn òun ní ìpín ẹ̀dá méjì tó kù. Wọ́n ní àwọn as-salihun. Àwọn as-salihun náà yìí, yarallah fi kulli shay'in, àwọn máa ń rí Ọlọ́run nínú nǹkan ni, wọ́n yìí rí Ọlọ́run síwájú nǹkan. Ṣẹ́ni pé wọ́n jura wọn lọ. Máa fi Shehu Jamiu wé ẹlòmíì, má pa wọ́n pọ̀ lù, má dà wọ́n lù, wọ́n jura wọn lọ ni. Ìpín Shehu Muhammad Jamiu nínú àwọn wìláyà ó súnmọ́ ìpín àwọn ànábì Ọlọ́run. Tábà ní Sheikh Muhammad Jamiu ń rí Ọlọ́run síwájú nǹkan, ẹ lọ wo àwọn ìgbésẹ̀ Sheikh Muhammad Jamiu ní ìtawà gbọ́ ní tàǹgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ tẹ̀sùbà. Ẹ rí i pé wọn kì í ṣe nǹkan láì nídìí. Wọn kì í wọn ẹnìkan ò sì gbáwájú wọn kọjá kẹ́ni náà má hàn láyé. Wọ́n máa ń rí Ọlọ́run síwájú nǹkan ni. Òun ni ìjẹ́ wòlíì wọn ṣe yàtọ̀ sí tẹlòmíì. Gbogbo kíkí ni mo fi kí bàbá wa Sheikh Muhammad Jamiu Ìdèsọ́lá. Má ṣe léyìí láṣẹ mọ́ fún yín. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́. Káwa náà pẹ́ lẹ́yìn yín. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́. Káwa náà pẹ́ lẹ́yìn yín.
Arákùnrin tí wọ́n ń pè ní Ṣúgà Kasnati, ọ̀rọ̀ ẹ̀ máa ń jọ mí lójú. Mo ti ń gbọ́ lórí rédíò, mo ti ń gbọ́ ńgbà tí màá mọ̀ dáadáa. Bọ́dà mi kan ló kú lókè àgọ́ òru, ó tọ́jú ẹ̀gbọ́n wa yìí, ó bù háyà níkọ̀rọ̀ tẹ́mi ò mọ̀ tó wá ń tú àṣírí ẹ̀ fún mi. Mo wá ń wò báyìí, ah, kí ni máa fi dá mọ́ o? Ajẹ́ kó bùlà kó bùlà òwú, kò sì bùlà òwú ńgbà tí ń ṣòwò. Ṣùgbọ́n látijọ́ náà mo ti mú ṣúgà láyé ń pè ẹ́. Ṣúgà yẹn iyọ̀ ni. Olúwa ọba ẹlẹ́dàá ó máa ń ré ibi kúrò lórí ẹrú ẹ̀ tó bá fẹ́. Kasnati, olúwa ẹlẹ́dàá á ré ibi kúrò lórí ẹ̀, yóò rè dànù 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 dànù. Alága ní ẹ máa kú ọdún àwa ìlà òkú. Dìde sọlá ẹ máa kú ọdún àwa ìlà òkú. Kasnati ẹ máa kú ọdún àwa ìlà òkú. Pẹ̀lú àlékún owó àtọmọ àwa ìlà òkú. Àwa ò ní kú, ẹ̀yin ò ní kú, àwa ìlà òkú. Ní kú, ẹ̀yin ò ní kú, àwa ìlà òkú. Wàlá ìlà ìlà la ìlà ìlà la ìlà ìlà la ìlà la ìlà ìlà la ìlà ìlà la ìlà la. Sọ pé la ilaha illallah.
Ikú sírọ́nà.
Bàbá wa àgbàdo sọ́lá, bàbá àgbàdo ní ká ní tá máa fi sọ bọ́ọ̀lù pé kó jọ àbí ká máa fi dín tó ń ṣe fún wa. Ó ṣe wá lóore púpọ̀ gan. Àwọn oore tó pọ̀ lọ́lọ́ ṣe fún wa tèmi lè mọ́ lóore. Ọmọ yín láti mọ bàbá wa, ó lọ submit application sí Lagos State tá a mọ̀ yàn ní, ó submit sí Abẹ́òkúta tá a mọ̀ yàn. Bàbá yìí bàbá Adénẹ́gàn náà sí sáyẹ̀nsì sí Abẹ́òkúta. Ọlọ́run dùn á wípé gbogbo ẹ tó bá ti di dáadáa yóò bá padà bá mi tó dáa ni. Wọ́n lọ submit sí ọmọ yín, wọ́n lọ submit sí Èkó tá a mọ̀ ẹnìkankan rí bẹ́ẹ̀. Wọ́n lè fẹ́ mílíọ̀nù 100, orí nọ́mbà 4 tí wọ́n mú. Àmọ́ ẹnìkankan rí lọ. Bàbá rẹ̀ sọ fún wa pé tóun bá ti kú, gbogbo tó ṣòro ṣe ni wọ́n máa bọ́ sí lọ́nà fún wa. Nípa àmì ẹ̀rí o fẹ́ ríṣẹ́ lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́, kì í ṣe pé local government o. Ṣé owó mọ iye ẹni tó àti kọlẹ̀ fún ẹ̀kọ́ tó rí bẹ́ẹ̀ wọ̀? Wọ́n lè sọ fún wọn láwọn lọ làwọn tàwọn tó báwọn fi wálẹ̀ kọ́ lọ. Nígbà tó ọmọ yẹn gba tó wá bá mi pé wọ́n pè òun pé wọ́n ti mú òun, èmi ń ké òun náà ń ké.
Ọlọ́run àfọláàrí àkókò rẹ̀ bẹ̀ẹ́.
Ọlọ́run fọlá rẹ̀ àfògbó rẹ̀ bíbẹ̀.
Bàbá àgbàdìdé sọ́lá.
Bàbá àgbàdìdé sọ́lá.
Ìdá wa bá lọ́dún yìí.
Èyí náà bá lọ́dún yìí.
Ẹ̀yin náà ní ká tún wá bá lọ́dún tó bọ̀.
Ẹ̀yin náà ní ká tó wá bá lọ́dún tó ń bọ̀.
Àwa náà ní ká wá lọ́dún tó bọ̀.
Àwọn náà ní ká wá lọ́dún tó ń bọ̀.
Sórí bójú ṣe ń rọ̀ yìí.
Bójò ti rọ̀ yìí.
Nítorí fi baládàre o.
Èyí tó fi bọ́lá dáre o.
Sórí bójú ti pa èmi.
Bójò ti pa mọ̀lánà.
Ó ti pa àwọn ọ̀gá wa náà.
Ó ti pa àwọn ọ̀gá wa náà.
Wọn náà wà wọnú òjò mọ́
Wọ́n náà wà mú ọdún òjò máa ní yàrá wa.
Kò sọ pé kò fi ní mọ́wó débi ìbàyìí.
Ó ní bọ́lá fún rọ̀ sí ni.
Ó ní wọlá mẹ́rẹ̀ẹ̀rin kò fi tó gún ààyè mi wó pátápátá.
Wọlá mẹ́rẹ̀ẹ̀rin kò fi tó báyé mi wó.
Wọlá mẹ́rẹ̀ẹ̀rin kò fi tó gún ààyè mi wó pátápátá.
Wọlá mẹ́rẹ̀ẹ̀rin kò fi tó báyé mi wó.
Ìgbé tí mo ké lọ́jọ́ kọ̀ọ̀kan wáyé.
Ìyá sàtàrù ìgbé tí mo ké lọ́jọ́ mo kọ́ báwọ̀
Ẹ̀jẹ̀ tó dálẹ̀ lára màmá tó bí mi.
Àmì ẹ̀jẹ̀ tó dálẹ̀ lára bàbá tó bí mi.
Omi àkọ́kọ́ tí wọ́n mú mi lórí.
Ó di mẹ́ta omi àkọ́kọ́ tí wọ́n kù lè mí lórí.
Ọyàn tí mo mú lára màmá tó bí mi.
Wálé ọyọ̀ tí mo mú láyé bàbá tó bí mi. Ìyá sàtàrù wọlé mẹ́rẹ̀ẹ̀rin kò fi tó báyìí.
Ọba ní ọpẹ́ ní fọ́lọ́run o. Ọba ní ọpẹ́ la ṣe fọ́lọ́run o. Káwá dí ọpẹ́ náà délẹ̀ yìí pé AlhamduliLlahi rabbil alamin. Ọba láwọn dúpẹ́ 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 náà tó pọ̀. Àwọn dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, àwọn dúpẹ́ lọ́wọ́ obìnrin, àwọn dúpẹ́ lọ́wọ́ ọmọdé, àwọn dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àgbààgbà. Àwọn dúpẹ́ o, àwọn mọ̀ lóore o.
Ẹ̀yìn tó pa wá pọ̀ wá tó wá bá mi dúpẹ́.
Wọ́n ní tó pawápọ̀ àtúnwá báwọn bàbá dúpẹ́.
Ṣé Ibrahim pa wá pọ̀?
Bàbá Mọ̀lánà Sheikh Ibrahim wọ́n pawápọ̀. Wọ́n ní a bá wọn dúpẹ́, a bá wọn dúpẹ́.
Á bá mi dúpẹ́. Amọ̀dà tún já.
Sheikh Mọ̀lánà Abu Ishaq Ahmad Tijani.
Pa wá pọ̀ wá bá mi.
Àwọn pawápọ̀ bàbá náà ó bá wọn dúpẹ́ fẹ́nìkọ̀ọ̀kan.
Màmá.
Ẹni tó jọ́ga wa àgbà onínúure ọlọ́kànre ẹlẹ́yinjú àánú oúnṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam.
Pátápátá.
Bàbá ni yóò bá wọn dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, yóò dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ẹlẹ́dàá wa.
Ẹlẹ́dàá tó wá jẹ́ òun náà ni ọ̀gá yányán pátápátá porogodo tóró yìí rò wá.
Tóró yìí rò.
Ọlọ́run bá wọn dúpẹ́ fún wa o, Ọlọ́run bá wọn dúpẹ́ fún wa o, Ọlọ́run bá wọn dúpẹ́ fún wa o.
Gbogbo kùdìẹ̀kudiẹ.
Gbogbo kùdìẹ̀ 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 kùdìẹ̀.
Sẹ́ni tí ò ní.
Kò sí ẹnìkan tí ò sí lára ẹ̀.
Àbíbá ni.
Àbíbá ni.
Ìbálé ni.
Ìbálé ni. Àhúnmọ́ ni.
Ṣẹ̀rí gbogbo wa la ní àwọn nǹkan kan tó jẹ́ sí kọ̀ṣàn.
Gbogbo wa la ní àwọn nǹkan tí ń jẹ́ sí kọ̀ṣàn lára wa.
Nǹkan tó jẹ́ sí kọ̀ṣàn lára wa yìí.
Èyí tó ń jẹ́ sí kọ̀ṣàn lára wa yìí.
Nílé ìyá wa ni o.
Nílé ìyá wa ni o.
Nílé bàbá wa.
Nílé bàbá wa ni o.
Nílé àná wa ni.
Nínú àwọn àna wa ni o.
Kọ́lọ́n bá wa parẹ́.
Ọlọ́run bá wa parẹ́ kó mbẹ́. Gbogbo tó ń jẹ́ sí kọ̀ṣàn ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe àmínà.
Ẹ wo ọkọ àti ìyàwó.
Ẹ wo ọkọ àtìyàwó.
Wọ́n fẹ́ràn ara wọn.
Wọ́n fẹ́ràn ara wọn.
Báyìí náà ṣe.
Báyìí náà ṣe wá.
Ẹ wá wo bọ́n ṣe rí.
Ẹ wá wo bá ṣe rí ní ìsìn. Wọ́n ti yà.
Má jèrè ọkọ.
Má jèrè ọkọ.
Ilé ìyàwó.
Ilé ìyàwó.
Ó lọ dúró dè ń wájú.
Ó lọ dúró dè wájú.
Má jèrè aya.
Má jèrè aya.
Ilé ọkọ.
Ìdílé ọkọ. Ìyẹn náà lọ dúró dè wájú pé wọ.
Pé àgbà bíbá ìkọjá.
Ibi ló máa gbà kọjá bóyá ló máa délé.
Ọlọ́run o.
Ẹlẹ́dàá o.
Gbogbo sí ìkọ̀ṣọ̀ wájú.
Gbogbo sí kọ̀ṣọ̀ ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run bá kú dànù.
Ibi tó dúró sí ẹ̀ náà ni kò ti pa wọ́n.
Ibi tó dúró sí ẹ̀ náà ni kò ti kú wọlé.
Láti ṣe rárá.
Ọlọ́run kó bá jókòó kí gbogbo ẹ̀ kó parẹ́. Ọlọ́run jẹ́ kó parẹ́. Ọlọ́run jẹ́ kó parẹ́ yányán pátápátá porogodo.
Bàbá tó rán ọmọ nílé ìwé.
Àníyàn bàbá tó rán ọmọ nílé ìwé.
Kó jèrè ọmọ ni.
Kó jèrè ọmọ ni.
Àníyàn ìyá tó
Àníyàn àrà tó náà tó rán ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́, tó ní ó lọ kọ́ṣẹ́, tó ní kó lọ kéwú, Kó wọ́n lè jèrè ọmọ náà ṣe ṣe.
Àní kó lè jèrè. Ṣùgbọ́n sí kọ́ṣọ́ má
Sí kọ́ṣán má jèrè ọmọ Tó wà lé ìyá, tó ti dílé bàbá jáde, òun ló ń dúró dọ́mọ yẹn.
tó wà lé ìyá. Tó wà lé Ẹ wá wo ẹni tó kàwé tí ò ṣe.
Ẹ wá wẹni tó kàwé tí ò ṣe kankan. Sí kọ́ṣán ni òjò gbádùn. Sí kọ́ṣán ni.
Kìnìún yẹn ń dún anybody ló wà wájú.
Anybody ló wà wájú ẹ̀.
Gbogbo ìtọ́ wà wájú
Gbogbo ẹ̀tọ́ wà wájú ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́run bá wa parẹ́.
Ọlọ́run bá wa parẹ́ o. Ọlọ́run bá wa parẹ́ o.
Bọ́n bá wa parẹ́.
Ọlọ́run bá wa parẹ́ o.
Ẹ wò kan ẹ tí ọmọ kékeré tí wọ́n bí.
Ọmọ kékeré tán bí.
Wọ́n máa ń pè kíní kan ní kárùkùṣù.
Wọ́n ní wọ́n máa ń pè kíní kan ní Kárùkùṣù.
Kárùkùṣù. Mákìjẹ mákìjẹ náà ń pè.
Mákìjẹ náà tún pè é.
Bí ọmọ yẹn.
Tó bá ti ń bọ́ ọmọ yẹn báyìí.
Ọmọ yẹn ò lè díjọ́ 7.
Ọmọ yẹn ò ní díjọ́ 7.
Ara sí kọ́ṣán ni.
Ara sí kọ́ṣán ló ní.
Ara sí kọ́ṣán nìyẹn.
Ara dáńpẹ̀ ní sí kọ́ṣán ló ní.
Àwọn sí kọ́ṣán yẹn wá pọ̀.
Sí kọ́ṣán yẹn wá pọ̀ bẹ́ẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo etí ń bẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àwa ò fẹ́.
A ò fẹ́.
A fẹ́. A fẹ́. A fẹ́ ẹlẹ́dàá o, a pè ọ́ o. Ọlọ́run ká kúrò níwájú wa.
Lẹ́ẹ̀rí bá ti ṣe o.
Ọlọ́run jẹ́ àríbá ti ṣe.
Jẹ́ ká rọ́nà.
Jẹ́ àrọ́nà gbígbà.
Jẹ́ kó yẹ wá.
Yóò yẹ wá kalẹ̀. Yóò yẹ wá kalẹ̀. Yóò yẹ wá kalẹ̀. Yóò yẹ wá kalẹ̀ o. Ẹ ṣe àmìnà dáadáa.
Ọlọ́run o.
Ẹlẹ́dàá o.
Abẹ́ ń bẹ̀ náà.
Abẹ́ ń bẹ̀ yẹn náà. Jọ̀ọ́. Jọ̀ọ́.
Kọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀.
Nǹkan kan ò rán ẹ́ tó kọjá jọ̀ọ́. Jọ̀ọ́ yìí náà ni.
Jọ̀ọ́ o.
Jọ̀ọ́ Ọlọ́run.
Jọ̀ọ́ o.
Jọ̀ọ́ Ọlọ́run.
Àṣetọdún tó kọjá.
Àṣetọdún tó kọjá.
Àtọ̀rọ̀ pé ká ṣètọ́dún.
Àtọ̀rọ̀ pé ká ṣètọ́dún yìí. Tọ́dún yìí náà la tún ṣe yìí o, Ọlọ́run má fi lè ṣàṣemọ́ o. A tún wá ń fẹlẹ́ ibẹ̀ fọdún tó ń bọ̀, Ọlọ́run bá jọ má ṣe òtún ṣojú ẹ̀mí wa.
Má jẹ́ àdàdàkúdà.
Má jẹ́ àdàdàkúdà. Má jẹ́ àdàdàkúdà. Má jẹ́ àyàyàkúyà. Má jẹ́ àṣẹṣekúṣe.
Ìlà fi sàlátì.
Ní ìlà fi salatul fàtì.
اللهم صل على سيدنا محمد.
بالعزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.